Sleepless nights. And they said to me, "Your fans are just walking around. They miss you so much. You can't do without it." So, guys, I'm going to battle it. I'm going to fight it for Veron to come back. And I want you guys to believe I'm not the only one doing my show. I'm not the only one. Sometimes I will tell you, Ọlọ́pàá is here. Sometimes I will tell you I need to pull up court before I go to the court. I'm not the only one. And that is the reason why I don't allow dragging, bullying, cursing, swearing on my live stream. Because I've been instructed not to go that way. But I will not do anything for anybody but you, my fans. You, my fans. And for Mohbad. But if I'm going to do anything, I'm putting myself to a risk. I'm putting my team to a risk. I'm putting my pillow, my umbrella on a risk for you people. For you people. For you people. I'm not deciding yet. Because if I'm coming back, I'm coming back huge, big. I'm coming back huge, big. If I'm coming back, I'm coming back huge, big. Either do or die. Either do or die. Somebody said to me, "Veron, Sister Minister, thank you so much, sis. I really appreciate your effort. I really appreciate your advice, your being there. I really appreciate you coming out first." Like, Veron, I don't talk without doing. I really respect that. Welcome in, princess. I really, really respect that a lot. So guys, somebody said to me, if you want to think they said òfin pawó, if you want to think they said this is the problem, it's not about the owó, but this is the problem. The lion is their problem. The lion is their problem. And at this moment, I'm trying to hold my team tight, like, okay guys, I beg. Because they are ready to faja. If lion is your problem, we are going to bring another topic and we will not stop sending lions. If lion is you guys' problem, Veron is going to bring out another topic, another show, and we will not stop sending lions. My decision is Ukumi. But if I'm going to decide, I can decide whatever I feel like deciding. Sister Minister, Ọlọ́run kí ni máa fà á jẹ́ kí ni máa bókú lọ fún àṣẹ aláàkúrà. Ẹ̀gbọ́n mi ni olówó kò lówó, ẹ̀gbọ́n mi ni o. Sister Joy, ṣebí ẹ̀gbọ́n mi ni tàyè báyẹn mi, mo máa tọ́jú ẹ̀. Mo máa tọ́jú ẹ̀. Mi ò ní gbàkẹ́gbọ́n mi sẹ́ńpẹ́. Ẹ̀ torí mo máa tọ́jú ẹ̀. Thank you so much, Sister Joy. My decision is going to be on the risk with myself, and I'm going to fight my battle. I won't run. Not on justice for Mohbad at all. It's going to be on a different ball game. And it's going to cost me a lot to go back to school, go back to Ojere, go back to Ejere, go back to Ojere and pick up a uniform. Ẹ èmi lọ̀rọ̀ mi yé. Àwọn tó wà bíbà ọ̀rọ̀ mi máa tún yé wọn náà àwọn kọ̀ọ̀kan. Nítorí pé tó bá fẹ́ wọnú ayé, wàá ṣe bí ayé tó ti yẹ. Ẹ mi lè sá, mi lè sá, ṣé ká máa sá lọ ní àbí àdúró? Ẹ̀là a ò lè sá lọ fún yín lè kó princess ní sẹ́ẹ̀.
Veron is
Ẹ má wàá jà lion, ẹ gbé screen record, ẹ rí láyọ̀ ẹ̀mí yá fẹ́ bọ́. Ẹ screen record ẹ̀mí yá fẹ́ ńlá. Wọ́n ní ẹlẹ́yin jagunjagun. Ẹ̀yin jagunjagun níwájú àwọn tá a ní o. Àtàwọn tá a ní ẹ dákun ẹ má lọ wà o. Ẹ má wà.
Ẹni gbogbo wọn rán sí dẹ́ ń ṣe lọ́la ẹ̀yẹ àti wọ́n tó ń sanwó fún mo ò lè fún ẹ ní fame. Wàá wo viewers, ó ti pẹ́ tó ti wà lẹ́nu ẹ̀. Mo ṣẹ̀dé sí 467, ó sì lọ sí 600, still counting. Ó wá fẹ́ kémi dá ẹ lóhùn. Sọ fún bọ̀bọ̀ tó sanwó fún ẹ yẹn, fáwọlì ìyá ẹ, bọ̀bọ̀ tó sanwó fún ẹ yẹn, tó bá bí bàbá ẹ̀ rè ní kó jáde fún fẹ́ràn òun ní set mi àtijọ́ wà ní set, mo tún jù lọ́nu ayé.
Kirimo fraja.
Sọ fún pé ó ti sanwó fún ẹ, ó ti sanwó fẹ́mi náà rí kí n bú àwọn star kan lánàá nígbà táwọn náà tí yóò ti yẹ bọ̀. Level ti ga sókè sí, level ti ju level lọ. Èmi ò lè gbá wàsó mọ́, mo ò lè ṣàwọn nǹkan bẹ́ẹ̀ mọ́, nítorí pé mo ti bá àwọn àgbàlagbì tò ẹ, ó ti yẹ, mo ti bá àwọn àgbàlagbà tò, so àwọn ò lè ṣe tsọ̀tsọ̀tsọ̀ wòtòwòtò dè bírímọ̀ ní wọn. O ní gbégbà tó gbé píkṣọ̀ mi sílẹ̀, tó bá ti wọlé, ọ̀rọ̀ lọ́rọ̀ ni bọ̀bọ̀ ilé kú ọbẹ̀ wọ́n á já ẹ dànù. Ó lè fà wá gbogbo àbí ẹni tó bá ń wà là máa ń pin fún. Tàbá fún ẹ lógo, tó o bá mọ̀ ọ́ lọ máa gbà padà. Sọ fún bọ̀bọ̀ yẹn, boy yẹn is at the age of 38. Sọ fún pé mo tún jù lọ. Tó bá bí bàbá ẹ̀ rè nìbàdàn, ní kò porúkọ mi. Tó bá bí dẹ̀ ní kò ṣe ṣóò fún mi. Ṣòro àwọn tí mo gbowó lọ́wọ́ ẹ̀ tí mo fi tákù wọn gbà yẹn ẹ̀, wọn ò ní drag ẹ̀ nìkan bọ̀, ọ́ máa mú wálẹ̀. Èmi ni máa dúró sẹ́yìn wọn. Ìyàwó ẹ̀ mọ nọ́mbà lèmi ní kó wá. Ìwọ jáde wá fèsù mi, ẹ kú ọbẹ̀ ẹnì sórílẹ̀ ẹ. Nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé a nílò láti ó ti yé wọn náà, wọn ní evidence. Evidence ibo? Evidence ibo? Ṣẹ̀fẹ̀ rí evidence níbi tí fẹ́ràn ti ń ṣépè ní? Ṣẹ̀fẹ̀ rí evidence tí fẹ́ràn ti ń fún wọn ní orúkọ tí ò dáa, tó ń drag èèyàn pẹ̀lú dirty names ni? Ṣẹ̀fẹ̀ rí evidence níbi tí fẹ́ràn ti sọ yìí pé sẹ́ ìwọ ló ṣe nǹkan báyìí? Bàbá ọgbọ́n lẹ̀ ń bá ta tẹ̀bá ní ẹni evidence tẹ̀ ti edit. Ṣé ẹ̀ tí gbọ́ pé adájọ́ sọ fún yín pé fídíò tẹ̀ ń play yẹn, ẹ ti doctor ẹ̀, ẹ gbé kú mẹ́? Tẹ́yìn bá wá gba adájọ́ wá, ṣé àgbẹ̀ lèmi máa gbé wá ní àbí scientist lè máa gbé wá sílé ẹjọ́? Adájọ́ ti yín á máa sọ̀rọ̀ pẹ̀lú evidence tẹ́ gé, adájọ́ tèmi á máa wò ẹ̀ẹ́, àbí àwọn dàbí pé ìwọ tó sọ pé ẹlẹ́dàá mi á dà fún ẹ, so ẹlẹ́dàá tèmi á máa wò ẹ́. Orí ń ta yín àlẹ́ wá nǹkan gidi ṣe. Tẹ́ẹ̀bà ní content, ẹ wọlé wá pẹ̀lú àrà nọ́mbà míì à á fún yín jẹ. Ó ti yé yín, ìnídìí láti dárúkọ yín. Tí bá ń dárúkọ yín, mò ń fún yín lógo, nítorí ẹyọ tí bá dárúkọ ẹ̀, ó ti lógo tẹ́lẹ̀. Tí bá tún dárúkọ ẹ̀, mo lè já ẹ. Ẹ ó mọ̀ ọ dey play. Ẹ̀yin tẹ́mi, kí ni wọ́n fà á jọ́lọ̀, kí ni wọ́n bó kó lọ fún àṣẹ wàhálà kó à ẹ nítorí ti social media. Èèlà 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 record láyé ẹ̀mí yá fẹ́ ńlá. Sister mi ní sẹ́ẹ̀, sister mi ní sẹ́ẹ̀, àǹtí mi ní olówó kò lówó, àǹtí mi ní ooo, ṣé bá àǹtí mi ní táyé báyẹ̀mí, mo máa tọ́jú ẹ̀, mo máa tọ́jú ẹ̀. Mi nígbà kí màmá mi sẹ́ńpẹ́ torí mo máa tọ́jú ẹ̀. Alákó àsì tí ń gbọ́ ẹ tí ì rí nǹkan kan ẹ̀ tí ì rí pa ṣé lè lẹ̀ ṣì rí ọ késekése lẹ rí, kàṣàkàṣà ń bọ̀, ẹ tí ì rí kẹ̀kẹ́ ẹ wo ẹ̀yin ẹ kéré sí kan tó wà lẹ̀. Ẹ̀yin kàn máa fún mi lógo sí ni, ẹ kàn máa push ministry mi sí ni. Alakua sóòrì five something, ó sì ń bá ó sì ń lọ ni o, nítorí pé àwọn tèmi lọ sọ pé kílẹ̀ wà lọ ṣòkòtò tí ò sí lápò ṣòkòtò wà. Wọ́n ní kílẹ̀ wà lọ síbẹ̀ tó sì lọ́dọ̀ bẹ̀ràn. Wọ́n ní bẹ̀ràn làwọn fẹ́ tẹ́tí gbọ́. DM mi ti kún. Bẹ̀ràn jọ, mo forúkọ woman ẹ̀ láṣìírí jí lórúkọ ẹ̀. Ó pe bẹ̀ràn, ó ké, ó ní bẹ̀ràn tó bá máa take òun ní 100 meter láti rí justice, bẹ̀ràn má back out sẹ́. Àwọn máa tẹ̀wó ni ẹ máa tẹ̀wó nǹkan tó wà ní kóló yìí àti ṣẹlẹ̀. Àwọn ò máa ní káwa ná ogún wa pé kọ́ máa cheat èèyàn. Àwọn Ọlọ́run.
Ló ti ń ṣe tẹ́lẹ̀. Hélà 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 hélà. Ẹ iṣẹ́ ń bá ó ti dé padà sí lọ́rùn, ìrònú tuntun báyìí. Bẹ̀rẹ̀ ti dé, ó ti dé, ó ti dé, princess sẹ́, ó ti dé, ìrònú tuntun ti báyìí. Ṣẹ́ sinmi tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ tuntun dé torí Ọlọ́run, torí Ọlọ́run. Bí ìgbà tí mò ń bá èèyàn mi kan sọ̀rọ̀ tó súnmọ́ mi pẹ́kípẹ́kí tó dàbí pé kí n gbórí lé láyà. Ó ní bẹ̀rọ̀, kí ló mí ní pé kọ́ máa sọ̀rọ̀ ẹ̀? Kí ló ní pé kọ́ máa ba ẹ̀ pò? Gbogbo àwọn girlfriend wọn, wọ́n ti wá sọ́dọ̀ tiẹ̀. Gbogbo àwọn tó yẹ kó máa ṣe tó dáa tó dáa fún wọn, ọ̀dọ̀ tiẹ̀ lọ wà. Gbogbo àwọn tó yẹ kó bo fún wọn síásíá, ọ̀dọ̀ ẹ lọ takú sí. Ó wá ní kọ́ máa bẹ̀ ẹ̀ pò, ọmọ bá máa bẹ̀ ẹ̀ pò. Ẹ ó ní máa bẹ̀ ẹ̀ pò, ó ní bẹ̀ ẹ̀ pò. Kí ni máa fà á jára wà? Kí ni máa bọ́ kó lọ fà àṣẹ àlàkùà? Ẹ̀yin tèmi, wọ́n gbé screen record yìí tó ṣe ń sọ̀rọ̀ bẹ̀rọ̀ láìda, tẹ́ ń bá wọn pò, tẹ́ ń bá wọn drag ẹ̀, tẹ́ ń bá wọn jà, tẹ́ ń fi sí wọn lára, tó ń fi sí, tẹ́ ń fi sí. Mo mọ̀ lóore. It's called a true fan. I love you all. If I'm not going to check anything, I can check that to lay myself for you people. At a point, I wanted to come out and say, ìyá yín náà fẹ́ ọ́n ṣò ẹ gbé petition yín wá. Ẹ dúró, kí la wá ń ṣe gan náà tá a bá tiẹ̀ débẹ̀ gan náà? Kí là ń ṣe gan náà? Báwo òkè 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 nísìn? Ó yá, owó wọn wá gbẹ́gbẹ́ petition wò fẹ́ jà, báwo lè fẹ́ lórúkọ? Nígbà tó pààyàn, èèyàn tó pààyàn gan ń gé ẹnẹ sí, ó ń gé muwé. Ó pààyàn fẹ́ fún ẹ ní fame wa ń fọ́. Ṣé jẹ́ kí n fọ́? Èmi mú ẹgbẹ́ fẹ́ fún mi fame ni. Bọ̀ mo ti máa ń sọ fáwọn tèmi pé fame tí ìwà ló ń lé mi, ẹ gbà mí. Fame tí ń sáré pè tí mi gbàwẹ̀ fún lòun ló ń lé mi. Ọ ọmọ bá gbàgbọ́ ṣe àpáàtì wèrè. Ìwọ tó tẹ wàsó fún kó tó kó drag fẹ́ràn alpha, how many gift ló gbà? How many ẹ lẹ́mi ìgbà tí ẹ fi dárúkọ fẹ́ràn, mo mọ iye followers tó yapa sórí kinní mi pé who is Veron, who is Veron? Ọ ìkan tún ní ó ti wọ 600 nítorí pé màá fà á já lálẹ́ yìí. Ẹ̀yin team mi, ẹ má bínú pé mi ìbá yín sọ. Ẹ ṣáà ti mọ̀ pé ó stubborn, kò sí nǹkan tó ṣe, a máa gbà bẹ́ẹ̀ náà ni, kò sí nǹkan tó dá rárá àrà náà ni. Anyway that way, Veron gbàgbọ́ ṣì àti yàrá mọ́gbẹ́. Ó yẹ yìí tèmi, kí ni máa fà á já, kí ni máa bọ́ kó lọ fàṣẹ. Wọ́n náà fi Mohbad cash out, wọ́n náà fi justice for Mohbad gbowó lọ. Ẹjọ́, ta ló ń san salary wa? Ẹjọ́, ẹgbẹ́ mi débẹ̀, ta ló ní mọ́tò yìí? 64419. Ẹjọ́, ta ló ń san salary? Ẹjẹ́ lọ gba tèmi, mi tí gba ẹ̀kọ́ sọ mí lórúkọ ní sẹ́ àlàkùá ẹ ọ̀ bí ìyá ṣe ìyá yín online lẹ́wà, ẹ lè sọ̀rọ̀ tó wù yìí. Bẹ̀rọ̀ tẹ̀ ń lé yẹn, bẹ̀rọ̀ tẹ̀ ń bá po yẹn, ó ń lọ kóòtù déédéé, ó ń lọ sí police station déédéé, ó ń wọnú military zone jáde, ó wà níta, ó rìn pọ̀pí yún yín ẹ̀ lè jáde. Ẹ ibo skin gbàgàn jù gan lọ. Èèyàn mélòó ni ló ti dárúkọ bẹ̀rọ̀ tó wá sínú court? Ẹ lè ṣe é bọ̀jẹ̀ wọ́n nu ẹ o, kó má dàbí pé ìgbájúgbàmú sórí wọn tó ti lọ drag bẹ̀rọ̀, tó ti lọ sọ̀sọ́kùsọ, tó bá lọ dé territory bẹ̀rọ̀ tó ti ń ṣe tó da tó da, títẹ̀ bẹ̀rọ̀ ti ń ṣe tó da tó da fún wọn, ọmọba wọn lè ṣe nǹkan tí ò da fún ẹ o. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, ẹ má bínú, àgbà tó bínú lọ́mọ ẹ̀ ń pọ̀ yọyọ. Ẹ jọ, ẹ má bínú, ẹ ṣáà ti mọ̀nà kò yé wọn. Àwọn ẹlẹ́gbọ́n òfò kan náà wà pé "Ah, ṣé fẹ́ràn lélẹ̀ tí ò bínú? Wọ́n drag ẹ̀ kò fà á já, asanwó kan lépa ẹ̀wọ̀n rí mú, asanwó kan tún bà lórúkọ jẹ́, kò tún bínú kò àà. Bọ̀bọ́ yìí Mohbad máa tún ayé ẹ ṣe gọ́kẹ́, ó máa sọ ẹ́ dèèyàn gidi, ó sọ ẹ́ dèèyàn pàtàkì ẹ̀ẹ́ tó máa yẹ jẹ́ nìyẹn. Ṣòwárí wọn tó ṣe pé bẹ́ẹ̀ náà fi cash out, ó fi ra gold, ó fi ra mọ́tò, ó ló ṣiṣọ́ ti ra kẹ̀kẹ́ ṣá. Ṣùgbọ́n fẹsẹ̀ rìn kú ni. Tó bá ní mọ́tò, ṣo mọ̀ pé o ti fẹ́ tà, ó ti wọrí, ó ti gorí odó.
Wọ́n ní kí wọ́n máa ṣe oríire ní àyíbá o. Ọ̀ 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 dey play, my fans. Ẹ wo kí ni máa fọ ajá làwà, kí ni máa bọ kó lọ fàṣẹ alákùá. Àwọn kọ́ yẹn ti ń wọlé bọ̀gù sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n ti jáde tán. Ọ̀ bí yà á sè ẹ kí ni máa fọ ajá, kí ni máa bọ kó lọ fún àlàwà sẹ́ lélẹ́yìí. Táwa bá ti dé, àwọn máa gbé mọ́lẹ̀ wọlé. Tàbá ti kú omi ẹ̀, òkùnkùn asáyé wọlé bàbàbàbàbàbàbà. Tàbá ti wọlé, ìmọ́lẹ̀ dé. Ìmọ́lẹ̀ ee, ìmọ́lẹ̀ ká gbédè ní pé sẹ́, kí ló ń ṣe yín, ẹ̀yin ó sì yókù? Kí ló ń ṣe yín? Ẹ̀ẹ́dẹ̀ dúró re, ẹ dúró pé nà. Kí ló ń ṣe yín? Ẹ má yẹ kó wọnú yín, ẹ má yẹ kó fọ̀rọ̀ yín ṣe yín pé wọ́n dúró sínú òkùnkùn, wọ́n wá ń tafà sínú mọ́lẹ̀ tí yín. Ẹ kú ọmọ ìmọ́lẹ̀ lẹ́ ń jà fún. Sẹ́yìn ti gbọ́ pé èèyàn kan wà níbi kan tó ń jẹ́ mọ́lẹ̀, níbi tó bá ti ń dún, wọ́n máa ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí sẹ́. Ọlọ́run aláǹkó àsísítà mi ní sẹ́ ẹ̀jọ́ ọmọ ìmọ́lẹ̀ lẹ́ ń jà fún. Ẹ má wàá ṣe báyìí. Àwọn wèrè kan lọ́wọ́ àánú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀ yìí. Ẹ dá padà jàre, ẹ kọ́pù, ẹ jẹ́ kó mọ̀ ẹ́ pé ẹ dúró re. Tó bá jẹ́ ti bàbá Mohbad ni, ẹ dúró re. Tó bá jẹ́ ti màmá Mohbad ni, ẹ dúró re. Tó bá jẹ́ àwọn other side náà ni, àwọn ọlọ́tẹ̀, ẹ ṣe kí ni? Ẹ dúró re, ẹ dọ̀kan, ẹ ká wọnú wọn jáde, nítorí pé ṣèbí nǹkan la lè fi rí justice. Mo wọ̀ tún mo wò sí o, mo wò pé àbẹ̀rọ̀ àwọn people yìí ti lose guard. Ẹ wò, tí anybody bá ṣe mistake, ẹ pàṣẹ ẹ rá róbóróbó, ẹ set ẹ, ẹ polish ẹ, ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa lẹ́ńkùlé. Tẹ́ bá jáde, ẹ dọ̀rẹ́, ẹ attack ẹ. Justice là ń wà. Ẹ máa fún wa kú ọmọ ẹ. Wọ́n ní pé justice delay, it's no justice, àbí báwo lẹ yẹ pé ọmọ bá kò sọ̀rọ̀ ìyá yín náà bẹ̀ wọ́n ṣo. Àwọn yóò tún sẹ́yìn, wọ́n ń para, wọ́n ò ní gbà. Alanko, thank you so much for the way. Ṣé tí screen record, ẹ jẹ́ kó túmọ̀ pé bẹ̀rọ̀ ti tún dé o. Lèsì ń gba láyọ̀nù bẹ́yẹn, bẹ̀rọ̀nù ni lèsì ń gbẹ̀já, lèsì ń gba kẹ́tẹ́kẹ́tẹ́. Ta ló lè ṣe bọ́ọ̀mù ṣe bẹ̀rọ̀nù? Bẹ̀rọ̀nù ló tó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀, bẹ̀rọ̀nù ló tó bẹ́ẹ̀ sẹ́ kó bẹ́ẹ̀, ẹ kó bẹ́ẹ̀ fọ́gà yín. Ṣé ti rí nǹkan tó dájà alẹ́ lélẹ́yìí? Ẹ̀mí yẹn á fẹ́ bọ́, ẹ fẹ́ la. Kí ni máa fọ ajá, kí ni máa bọ́ kó lọ fún àlàkùà? Àwọn tó tẹ̀ ń dúró ní tá à ń ṣe ó ti yé lórí tàtàtàtàtà gan-an àfọ ẹ̀yin lọ́ọ̀láì wótòwótò ó ẹ̀kọ́ mẹ́ẹ̀. Yàrá náà fẹ́ wọ́n ṣòṣẹ́. Kí ni máa fọ ajá, kí ni máa bọ́ kó lọ fún àlàkùà? Mohbad alpha ṣojú oore ẹ̀ tí bẹ́ẹ̀ náà ṣe ń gba àdìwọ́ náà ṣe kí ni kí tìtàn, nítorí pé ìpadàbọ̀ Abidjan wa ò ní dá rárá. Ń bọ̀ ẹ̀ competition bẹ́ẹ̀ ẹ fẹ́ la. Èèyàn ló máa wọbẹ̀, èèyàn ló máa jáde sẹ̀. Prime Boy wọbẹ̀, ọmọ kò kú náà. Spending wọbẹ̀, ọmọ kò kú náà. Nọ́ọ̀sì kan tó jóbìnrin kan, ó wọlé, ó jáde. Bàbá yín gan wọ́n ń lọ, wọ́n ń dé. Ó yá, Sam Larry kan wọbẹ̀, ó jáde. Naira Marley kan wọbẹ̀, ó jáde. Àwọn bọ̀sibọ́sì pé táwọn bá tún jà fóòtọ́, àwọn ò ní wọbẹ̀, àwọn máa bá ìjọba jókòó, àwọn máa bá wọn dá ẹ̀nì ni. Ṣùgbọ́n èèyàn lọ́tẹ̀, who laugh last laugh best. Ẹ̀yin ti rẹ́rìn-ín sí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Wò ó, mo ò ní ṣe neutral mọ́. Tí àyín bá jábọ̀, màá fà á já fún yín gan alákùá. Ń bọ̀, tẹ́ bá jábọ̀, màá fà á já fún yín. Ẹ máa competition gan o. Ah. Lọ́wọ́ mo pè é sáìdá, mo pè é sábúrú sẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló jọ̀rọ̀ tó fi fẹ́ jẹ́ pé kí n bá yín sọ̀rọ̀. Ẹ dúró, ẹ ọ̀rọ̀ kan ló jọ̀rọ̀ sẹ́ ló fi jẹ́ pé mo fẹ́ ta sí ìyá Mohbad, ṣùgbọ́n mo gbé mú o, mo ga ju orí mi lọ. Àwọn kan wá bí mi pé sẹ́, tó bá jẹ́ bàbá Mohbad, ṣó ní ta sí? Wọ́n tún ní pé tó bá jẹ́ bàbá Mohbad, ṣó ní wọnú ẹ̀ ń bọ̀. Bàbá Mohbad bá ṣe, bàbá Mohbad bá ṣe nǹkan tó. Guys, tí bàbá Mohbad bá ṣe nǹkan tó jẹ́ kó ṣe sẹ́, nítorí pé I'm a father, màá jẹ́ kí bàbá Mohbad mọ̀ pé bàbá ẹ gbéra.
Ẹ má yẹ kó ka yín mọ́ bẹ́ẹ̀, nítorí pé ẹni tó ká bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná kọ́ kò jí mọ́, ẹni tó sùn síbẹ̀ lọ́jọ́ kìíní àná sẹ́ kò jí mọ́. Ṣẹ̀ṣẹ̀ rántí pé your son is also a father. Ó sùn lé ní òbí jí mọ́. Gbéra, má yẹ kó ka mọ́ bẹ́ẹ̀. Àwọn aṣọ yìí pé bọ́ Wunmi, ṣèbí ìyá èèyàn náà ni kúbo ọmọ mi ni Wunmi, àbúrò mi ni Wunmi sẹ́ẹ̀ kú ọmọ ẹ̀ ṣọ́ọ̀bà. Ṣé tí Wunmi bá jẹ́ ìyàwó mi àbí kó jẹ́ abiyamọ mi, ṣé tó bá pa ní ọmọ, ṣé wọ́n máa wò náà ni? Ṣèbí yẹ kó jà ni? Tó bá pa lọ́kọ, ṣé wọ́n máa wò náà ni? Ṣèbí yẹ kó jà ni? Ó yẹ kó faraya, ṣùgbọ́n Wunmi ò faraya. Nǹkan tí bẹ́ẹ̀ náà máa ń sọ ní pé Wunmi ó pa ní nígà sẹ́, Wunmi ó pa ní nígà sẹ́, nítorí pé àwọn ní nígà gan wọ́n ti ń tẹ̀lé bẹ̀rẹ̀ náà. Bẹ̀rẹ̀ dẹ̀ ti ṣe kí ni sẹ́ pé ọmọ kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà, kàkà kọ́mọ lóore jì sí kòtò sẹ́, mọ̀nàmọ́ná yà ò lè tọ́ náà, wọ́n ti pa náà. Ẹ fẹ́ kú, nǹkan tí wọ́n bá yín múlẹ̀, ẹ fẹ́ ńlá, ẹ ti tọ́ wèrè, ẹ ti tọ́ wèrè, ẹ lè máa rí wèrè sẹ́, Ọlọ́run sẹ́, ẹ ti tọ́ wèrè sẹ́, aláàkúà ẹ rí wèrè. Ìtorí ẹ ni mo ṣe kà wọ́n mọ́ wọn o. Nọ́tọ̀ ti ìjọ tí Wùnmí bá sọ fún mi, ó pa ẹ́ ní nígà Wùnmí, ó pa ẹ́ ní nígà Wùnmí, ó pa ẹ́ ní nígà Wùnmí, ó pa ẹ́ ní nígà, nítorí pé láti day one, question yẹn ni Veron béèrè sẹ́, question yẹn gangan ni Veron wá sẹ́, question yẹn gangan ni Veron tẹ̀lé sẹ́. Ọmọba ó fẹ́ dàbí pé ó pa ẹ́ ní nígà gan, ó ti ń súnmọ́ ẹbí Alọ́ba o láti lè ṣọ̀tẹ̀ tẹ́lọ̀ yọ màtáyọ̀ tí clear. Ẹ̀yin tèmi, màtáyọ̀ tí clear sẹ́, ṣùgbọ́n a máa rí màtáyọ̀. Who kpai the nigga? Who kpai the nigga? Hey, the nigga tó bá jẹ́ yìí ni ẹ̀yin lè wà lábẹ́ eégún tẹ́ ń dún, ẹ̀yin lè wà lábẹ́ eégún tẹ́ ń dún màwúrú màwúrú. Ọjọ́ tí wọ́n máa ṣaṣọ lájọ eégún, ọmọ bá mi ní bòyí láṣìírí, kẹ́tẹ́ wọ́n bírí kẹ́tẹ́ 10 meter ìní bòyí láṣìírí sẹ̀sì tí ń gbọ́. Ṣùgbọ́n tẹ́ bá pé 10 tẹ́ mú mi lójijì sórí yìí tó bá kọ́ wánu yín, èyí tí bá mú sọ́wọ́ ṣẹ̀dá yìí, 10 tó kù ẹ̀ kọ́ máa nà mí ni. Sórí yìí tí bá mú yẹn, hospital máa kọ́ ṣá wàhálà kọ́ à sì tí ń gbọ́. Ẹ kò máa yẹ jẹ́ nìyẹn. Ẹ̀yin tèmi, a máa fà á já, a máa boko lọ fà ó sì ń gbàgbọ́ jù kọ́ lọ. Ṣe ti bá yí pé bẹ̀rọ̀ yóò ṣẹ̀rọ̀ rírọ̀ bẹ̀rọ̀ iṣẹ́ bàbá yìí ya wèrè gan sẹ́. Wọ́n tuntun gbọ́ pé bẹ̀rọ̀ ti dé, bẹ̀rọ̀ ti dé. Irọ́ ni, irọ́ ni. Bẹ̀rọ̀ ti dé sẹ́, bẹ̀rọ̀ ti dé. Ó yẹ níṣó ẹ kó bẹ̀ ẹ̀já máa lọ. Bẹ̀rọ̀ ti dé, bẹ̀rọ̀ ti dé, bẹ̀rọ̀ ti dé, bẹ̀rọ̀ ti dé. Ọmọ bá ó sì ń gbàgbọ́ jù kọ́ lọ sẹ́. Ọlọ́run gbọ́ sí tí ń gbọ́ àlàkùà. Ọmọ bá yín tèmi, ẹ̀yẹ́ kí n má bọ̀dé wá fún yín sẹ́. Àbọ̀jọ́ mélòó tí mo fi lọ yẹ, ah, bẹ̀rọ̀ wọlé jáde pé ọmọ ṣé kí n jáde tó kí n fi tí mo lè jẹ́wọ́ àwọn people yìí ní pé sẹ́ kò kí ń sọ̀rọ̀ private security, ṣé lọ́ máa gbé wọn lójú oorun ni kọ́kọ́ máa bá wọn ra wọn bẹ̀ látọjú oorun. Ọmọ bá kàn tún pè ní pé bẹ̀rọ̀ tó bá rọra dé egun bàdí táì tí ọkọ máa fojú kan egun, wàá pítì egungun yẹn, nítorí pé egungun yẹn máa kọ́ funfun báláwú ni. Òṣà àti mọ̀ yìí pé tí ọkọ bá rí egun àfọ pé á egungun lélẹ̀. Ọmọ bá ṣí wọn lẹ̀, bẹ̀rọ̀ wọnú ayé lọ yàrá kó ayé là lẹ́nìí. Mo rìnrìn àjò kan sẹ́, mo rìnrìn àjò kan sí ìlú kan nínú Ògùn State. Ọmọ bàtí máa dáàrin ọ̀nà, traffic ti pọ̀ jù. Ẹ̀ ló wà bà ìnílé wà mọ́. Tó bá dàrọ̀ là, ọmọ yín máa kàn yín lára. Ẹlẹ́gbọ́n mi, ìnílé wà mọ́sẹ̀. Tó bá dàrọ̀ là, ọmọ yín máa kàn yín lára. Yálà ẹ̀yin tèmi, ẹ má worry, àfàjà àbókó lọ fà. Ẹ̀bẹ̀ tó bá yẹ kí n bẹ̀ sẹ́, àwọn gáàdì tọ́ọ̀pù, ẹ̀bẹ̀ tó bá yẹ kí n bẹ̀, màá bẹ̀ wọ́n pé sẹ́ èyí ò lè gbọ́n ọmọ rẹ̀ kó má tà sí wèrè. Ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́. Ọmọdé kan ti mọ̀ ẹgbẹ́ kan ti ráhùn lọ́wọ́, ti fi bẹ́ẹ̀lẹ̀. A máa sọ̀rọ̀ sọmọdé létí pé ọ̀gbẹ́ni fara burúkú balẹ̀. Ṣé báyẹn ń ṣe nínú ọ̀bọ̀ kí wọ́n lọ ṣe kí ni kó lè dàbí ọ̀bọ̀? Má ṣe bẹ́ẹ̀. Ẹ má yẹ kó fi epo ékeré kó fi bàlá wa jẹ́. Ẹ̀ẹ́dẹ́jọ ó dẹ̀ fún mi last chance, ó dẹ̀ ẹ̀ẹ́dẹ́jọ ó yá, ẹ fún mi ní time tí ìgbà tí gbé justice wálé.
Ẹ shut down Veron. Ó yẹ jọ sẹ́, ẹ fún mi ní time díẹ̀, ẹ kàn fún mi ní time díẹ̀. Mo ti fẹ́ ní ẹ justice tí mi ń lé sẹ́, Ọlọ́run sẹ́, mo ti fẹ́ ní ẹ fún mi ní time díẹ̀. Ẹ rẹ jọ, mo gbàdúrà kan gba appeal mi, tó bá gbà máa fàájà. Ẹ tí kọ petition ẹ̀yà àìtí ìdójú ẹ̀ ká máa ṣàrà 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 sójú ara wa, nítorí pé kí ló bá dénú petition tí Mohbad kọ? Nítorí pé kí ló bá dénú fídíò tí Mohbad ṣe? Nítorí pé Mohbad ní "If I die, na you." Ọmọba, as a citizen of Nigeria, nínú matter tó wà lẹ́yìn, mo ní opinion mi, mo dẹ̀ ní right láti lè share opinion mi sẹ́. Alákùá ṣó pọ̀ létí yín ni? Ìwọ kan àbí wọ́n bí méjì kan, mẹ́ta mẹ́ta kan, wàá ti máa gbórúkọ fẹ́ràn pé, ah, orúkọ yẹn, ah, orúkọ yẹn. Nígbà tó fẹ́ mú mi sẹ́ nínú ọ́fíìsì, nígbà tó fẹ́ calm mi down, wọ́n ní Veron, Veron lọ mú ẹ̀ síbẹ̀, Veron lọ mú ẹ̀. Ìwọ family ẹ lẹ́nu nínú Èkó ìṣe, nínú Èkó yìí, family ẹ ní orúkọ, ó ti yí ẹ. Ọmọọba màjàmásálà máa kíkanjú lójú ogun sẹ́. Veron ò dẹ̀ gbọ́ tiwa, Veron gbọ́ tiwa, kò ní sùúrù, nítorí pé wọ́n ti kọ̀wé sáwọn àìkó díjà àgbà méjì. Mo ní mo ti gbọ́, màá fi ṣe olúfimọ́ ni tí Saheed Òṣùpá ni máa lò. Mo ní tójú àgbà mọ́lẹ̀, mo ní wọ́n wà ṣùrùṣùrù, nítorí pé ṣèbí bẹ́ẹ̀ náà fẹ́ dá àgbà. Mo ní tójú àgbà mọ́lẹ̀, ṣùgbọ́n ká gbà gbàgbọ́, ká gbà dẹ́ gbàdúrà yìí pé kó má jà láwọn lórí o, nítorí pé àwọn tèmi ò fi tèmi lẹ́wọ̀n fèmí lẹ́sẹ̀ bẹ́ẹ̀ lọ wọnú mi jáde gbèsè. Veron ó dẹ̀ jọ Veron, where are you? Wọ́n tún sọ fún mi pé ṣáwọn tán ní Veron, where are you? Ṣé tó bá ṣẹlẹ̀, ṣọ́ máa dúró? Wọn ò ní dúró, nítorí pé ibi tí capacity wọn bá dé náà lọ́ máa dúró mọ́sẹ̀. Ṣùgbọ́n ìjà agbára là ń wá, nítorí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ lórí social media, mo ò tí ì rí tangible reason kan sẹ́ẹ̀ tó lè fi attack Veron yàtọ̀ sí lion. Wọ́n ní Veron king of lion ní sẹ́, òun gba lion, òun gba kẹ́tẹ́kẹ́tẹ́, òun gba pẹ́pẹ́yẹ, òun gba gbá, òun gbà wo. Ẹ tí ìbáṣẹ ti ṣe screen record lẹ́nìí, ẹ lọ sá síta yìí pé Veron is back pẹ̀lú lion làwọn tí ẹ fi wọlé. Ẹ fẹ́ kú, fóònù yìí máa kún, memory card yìí máa kún, ẹ ní rí mi rà ní Computer Village. Ṣètì ń gbọ́, ṣé ń wá ẹ̀mí ni? Lẹ́nu ọjọ́ mẹ́ta la fi kúrò bẹ́sẹ̀. Tó bá jẹ́ irọ́ là ń kó jọ, tó bá jẹ́ àbòsí là ń kó jọ, a lè last. Ẹ gbàgbé ẹ̀. Ọlọ́run sílẹ̀yìn alábòsí sẹ́, Ọlọ́run sílẹ̀yìn alábòsí sẹ́. Ẹ̀jẹ̀ tó bá yín wò kéwò pẹ̀lú tí wọ́n ṣe kú, pẹ̀lú tí wọ́n ṣe kú, 833 ẹ fẹ́ kú, kò sílé látijọ́ yìí, ó ti dé padà. Àwọn kan tún ní ogun níbẹ̀ hàn ń lò ṣé lórí eré Abìjà tá à ń wò, eré oṣooṣe ọmọ Báńkẹ́ tá à ń wò, tó máa ń sọ yìí pé ẹ àwọn olùgbàgbà ṣe é mọ̀ pé tí fẹ́ràn bá dé àárín àwọn àwo, tó bá lọ sọ káàtìkàtì tó sọ ẹ̀ṣọ́ ẹgbẹ́ fẹ́ràn kan fún ẹ bá gbà 40 reset, wọ́n á sọ yìí pé irú ohun wo ló ń pè yẹn? Kí ló tó ń jẹnu? Thank you bàyẹ̀ sà. Wọ́n á ní kí ló tó ń jẹnu? Ẹ wọ́n ti fàájà fẹ́ràn king for a reason. Ọlọ́run sẹ̀, wọ́n tún fún mi ládé. Ẹ jọ, kí ló wá ń dùn yín gangan? Wèrè kan máa sọ òun náà wọn tó ń bankrupt ẹ, àbọ̀yìnbó ló fo gan ló sọ. Ọmọba ṣó ti gbọ́? Òun ṣí eré ogun ògbóyìnbó. Ìwọ lọ sí Mountain of Fire kó ló máa fò òyìnbó gbàdúrà. Wàhálà yàrá kúà, ogun ayé èèyàn kan tó bá jáde, ọ̀dọ̀ ẹ ló ń bọ̀, á kó 40 reset fún ẹ sì tí ń gbọ́. Àmọ́ ẹ pé ọmọba yàyín náà Nàìjíríà, ọmọba yàyín náà Lagos, Yorùbá land, ogun ògbóyìnbó ẹ alákùá tógun bá fún ẹ 40 reset, ara á balẹ̀. Àmọ́ ẹ pé ogun ògbóyìnbó ó lọ lọ sí Redeem, ó wá di orí fire to fire, ó wá lọ sọ Father Lord. Tógun bá dójú ogun kan, wà ní pàdé bóyè kan ṣe kiri, á kéwì, á kí bàbá pẹ̀lú Yorùbá, ara lẹ̀ bàbá bàbá pé bàbá mi gbà mí. Ìwọ wá lọ sọ they are bankrupting Veron because wèrè ó tún bá mi ṣe owó mọ́tò tí mò ń pa, àbí wèrè ni ẹnì ṣó ti ra mọ́tò rìṣà lẹ́nu bí abi 2 to 3 to 6 months sí 7 months nsìn, ṣó ti ra mọ́tò ẹ? Lóòótọ́ ni ìgbà tí Mohbad ló bẹ̀rẹ̀ sí ní gbéra, ṣó ti mọ̀ ẹ́ pé kó tó di pé gbogbo ẹ̀ fọ́ lójú, kó tó di pé custom gbé sókè, ṣó believe pé bẹ̀rẹ̀ ọlọ́jà alẹ́ tẹ́lẹ̀ tó ti rà lówó pọ́kú lówó ẹ̀?
Kò tètè rọ́jà yẹn tà. Ìgbà tí mọ́tò máa wọ́n tó ṣe sáàbù sí fẹ́ràn lọ́wọ́ nìyẹn. Times three ni fẹ́ràn ta mọ́tò. Ẹ̀yin wọn bí ìyá yín, ẹ lè mọ bí tá ti jẹ tá ti mu. Ó kàn máa rú yín lójú ní ẹjọ́. Wọn ní wọ́n ń fòkú Mohbad gbowó. Ta ló ń pọ́nwó? Nítorí pé ẹni tó bá ti tẹ́wọ́ sí mi rí sẹ́ẹ̀ yàtọ̀ sáwọn tèmi, nítorí pé mi ní fún yín lófo. Mo ti fún àwọn team mi láṣà, àwọn team mi náà ti ṣe tó dáa tó dáa yàtọ̀ sáwọn team fẹ̀ràn sẹ̀. Ìwọ tó bá ti tẹ́wọ́ rí, bọ́ síta kó wá sọ̀rọ̀ tó yẹ tẹ́wọ́. Ẹ̀rọ òṣòlóorùn pàdé mi yẹn ti gbé yín débẹ̀, pàdé mi yẹn ti já yín pé normal normal náà. Ìwọ tó ń sọ̀rọ̀ fẹ̀ràn, ó lè máa good o, ṣùgbọ́n ó fresh jù ẹ lọ. Aláyẹn náà kì í ṣe olóòórùn náà, kò kì í ṣe I never chop gan, nítorí pé òun lọ dúró rè. Ṣé ń wá ìfẹ́ dra ni ẹ kó mbẹ́. Àwa ó ti wà ńlẹ̀ kó tó di pé a wọlé wa. Tá a bá ṣe tó dáa tó dáa fún wa, a fi ń pọ́n Mohbad lé ni. Wọ́n ní kí ló dé tó ń gba escort? Ṣé ó mọ̀ yín pé CEO company kan ni? Kò kàn lè jáde, kó kàn fi company ẹ̀ sílẹ̀, kó wá lọ gbé Gẹ̀ẹ́sì, kó lọ ṣe nǹkan tí ò dáa fún. Ṣèbí táyé tán Mohbad náà nìyẹn, ṣèbí táyé tán Mohbad náà nìyẹn, ṣèbí táyé parọ́ fún náà nìyẹn. Nítorí pé ẹni pé Mohbad ṣùgbọ́n máa yé ni ẹ máa fọ́jọ́ máa guide ara ẹ, kò lè ṣe kọ́kọ́ fún ẹ tó yẹ kẹ́ bá so tọ̀rọ̀ ìpè Mohbad ṣe jẹ́jẹ́, ilé ayé yìí gbà gẹ́gẹ́, ṣe jẹ́jẹ́, ilé ayé yìí gbà gẹ́gẹ́. Tó bá ti rìn kó mọ̀ bó dànù, ṣe jẹ́jẹ́, ilé ayé yìí gbà jẹ́jẹ́. Mohbad tó bá ti rìn kó sójà dání, ṣe jẹ́jẹ́, ilé ayé yìí gbà jẹ́jẹ́. Mohbad tó bá ti rìn kó báńsà dání, ṣe jẹ́jẹ́, torí ilé ayé yìí gbà jẹ́jẹ́. Ọmọba tó bá yẹ pé Mohbad kan dúró gere nílé ayé pé ó kó báńsà dání, ó kó mọ́bò dání, ó kó sójà dání, ọmọ Sam Larry security àyàwòlẹ̀ kọlu security ní sì tí ń gbọ́ tatatatata máa lọ ní ẹ máa wọnú ara yín jáde ni. Èèyàn kan ò lè fọ́ fún èèyàn kan nínú Èkó iṣẹ́, ṣùgbọ́n elele wọnú ẹ̀ nítorí pé ọmọ bá dọ̀dá dúró ni. Àwọn tó dẹ̀ kó sẹ́yìn, àwọn ọmọ ọ̀nù mẹ́ni mọ́, àwọn bíi DJ bá mi, wọn lè gbọ́, wọn lè yọwọ́, wọn lè la ṣọ́làgò mọ́ lórí lójú wọn rí ṣá. Ọ ṣẹ̀ṣẹ̀ ti pààyàn lójú wọn rí ṣá. Ẹ̀ ṣọ́ ti débi tó yẹ pé iṣan méjì ti kọ́ọ̀tì. Ìwọ kan tó ti wá sọ pé wọ́n kàn mọ̀ tó ń pariwo tó ń játọ́. Ókè mìíràn fresh ló fi ń wò. Tèmi àti ẹ bá bọ́ṣọ, ID card mélòó ló wà lára ẹ náà? Ọ Instagram délẹ̀ máa fi gazọ ọ máa mọ̀ ya yín kankan lójú ogun kankan. Dey play, dey play. Ò jẹ́ kójú ẹ deceive ẹ. Jẹ́ ń bọ́ṣọ fún ẹ, ara ID card lára mi pé ẹ ọmọ oró ọmọ líle. Ìyá ọgbà ló máa ń sọ bẹ́ẹ̀. Ìyá mi rẹ ó wọnú DM mi sẹ́, ó bá mi dẹ́nu, ó bá mi dárò pé ah, bẹ̀rọ̀ mo feel pain yẹn. Ọlọ́run á wá pẹ̀lú ẹ, ó ti gbìyànjú ilẹ̀ bẹ́ẹ̀ yóò wà bẹ́ẹ̀. Òṣèṣe ọmọ ọba aláyé kan gà sọ pé ah, ìràn Ọlọ́run á wà pẹ̀lú ẹsẹ̀, ó ti gbìyànjú. Nílá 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 tó ti wọlé wá gbé bẹ́ẹ̀ rán, Ọlọ́run á wà pẹ̀lú ẹsẹ̀, mo feel ẹ. Àwọn lọ́balọ́ba, àwọn celeb kan náà tún wà tó yẹ pé wọ́n gbé dání, wọ́n lọ́pọlọ, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n ní nígbà yẹn ti já yín tó ń pé sẹ́ẹ̀ àní kankan ń sọ́ọ̀pù, ṣùgbọ́n torí pé low thinking yín, low sperm count wà ní brain yín, kúlùsọ ti wà nínú ọpọlọ yín, ẹ ti ní migraine nínú ọpọlọ, àti pé wárápá ti ń gbé yín nínú ọpọlọ sẹ́ẹ̀ kò yẹ ká lè gbọ́n ẹ, pajápajá ti wà nínú brain yín lóòfin lè jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí bẹ́ẹ̀ rán sọ. Tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ rán náà kóòdù wọn ni ẹ mọ̀ kankan ju pé kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ẹ láti dé agbo kan tẹ́tí clock wèrè. Ṣòmọ clock tó ń clock láyé 2005, ṣòrí pé ó yàtọ̀ sí clock 2024. Ó ń ṣí èrè, orí ń ta ẹ́. Èèyàn tí wọ́n ń tẹríba fún, ẹ̀yìn tẹ̀yìn àwọn tẹ̀yìn fọ́ fún, tó bá dojú ẹ̀ ọ̀ lè wojú àwa o. Tí wọ́n bá ṣe clock èèyàn ní 2024, táwọn kan bá déwájú ẹ̀ tó bá clock àwọn pé ah, clock àgbà wo leléyìí? Eléyìí ó ti pẹ́. Nínú orí yẹn nìyẹn àṣẹ ọmọ ọdún mẹ ọjà tó kó pariwo gbẹgbẹgbẹgbẹgbẹ lórí 50,000. Wo bọ̀bọ̀ yẹn akágàn nìyálà yẹ ìwèrè ni. Ó wá fún ẹjọ́, á fún ẹ 150,000. Ṣé 150,000 ló wá wọ́ọ̀tì? Ọmọ ọ̀dẹ̀ tó ẹ mú lẹ́sìn ẹ̀ so onírú adúró ohun tó tó yẹn.
Ìwọ wa fi jà fún Mohbad. Ibi tẹ́mi ṣe ló yẹ kó gbé bẹ́ẹ̀ ni pẹ̀lú àdúró ohun ẹ̀ tó loud yẹn. Ó yà pẹ̀lú gbogbo èpè tó wá ń ṣẹ̀yẹ̀ ìwọ ọmọ bọ́ọ̀yọ̀ olójú dúdú yẹn yìí tí ẹ̀ mọ orúkọ ẹ̀ kan Fakúlé àbí kí lórúkọ ẹ̀ kan bó tiẹ̀ mọ̀. Ibi sórí gbogbo èpè tí wọ́n ṣe yẹn, jẹ́ mi sáré bẹ́ẹ̀ ṣeré pẹ̀lú àdàbí. Mi kì í ṣépè bọ̀ màá lọ àdàbí. Àdàbí tó bá ti fún mi ní wàá rosì rí látẹ̀yìn, àdàbí tó bá ti tẹ́wọ́ sí mi rí, tó bá ti tẹ̀ rí ọmọ bá ó jẹ́ tiẹ̀, ó jẹ́ ti bọ̀bọ̀ tó tẹ́wọ́ fún ẹ. Tó bá bí ìyá bọ̀bọ̀ ẹ̀ rè ní kó ṣe fídíò fún mi, wàá bá káànú ìwọ gan à block ẹ̀ sí tí ń gbọ́, nítorí pé tí bá fà á jà. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ọmọ òfẹ́ wà distracted, nítorí pé inú àwọn kan máa dùn pé ẹ bá wà distracted, ẹ bá wà distracted, kí ló dé? Á tẹ̀ máa ṣe bí inspector, á tẹ̀ máa ṣe bí supo, ẹ bá wà distracted, ẹ bá wà distracted. Kò ní fẹnu kọ́. A ti ṣe fídíò, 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 àríbi tó ti fẹnu kọ́ láyé. Kò ní fẹnu kọ́. A dẹ̀ ń dúró díjọ́ tó máa fẹnu kọ́, kò fẹnu kọ́ rí. Tó bá dẹ̀ ti fẹnu kọ́, á jẹ́ kó gbọ́n nìyẹn, bọ̀ ẹ distract yẹ. Ee, wọ́n sanwó distraction ẹ̀yin tèmi. Bọ̀sá lè distract irú àwọn àìsà àwọn àtẹ́gẹ́ gíwọ̀n ni wa, àmọ̀ nǹkan tá à ń ṣe pa. Because we are only. Na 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 ẹ ṣiṣẹ́ ti ski record dáadáa. Ṣe ti ski record dáadáa? Ṣe ti ski record dáadáa pé fẹ̀rọ̀ tuntun dé? Gbogbo kẹ́tẹ́kẹ́tẹ́ tó yẹ kó bó fún wa lọ bó fún fẹ̀rọ̀ọ̀lù. Gbogbo gift tó yẹ kó fún wa ní fẹ̀rọ̀ ti gbà. A ti wà lórí line látàárọ̀, a ti wà látàárọ̀, fún wa kọ́bọ̀, ọ̀ fún wa kankan, ọ̀ fún wa láyọ̀, ọ̀bọ̀ kankan fún wa látàárọ̀ láti wà, ọ̀ fún wa láyọ̀, ọ̀ fún wa. Bàbá fẹ̀rọ̀ yẹn ṣáà ló máa fún ológun ni. Gbogbo kẹ́tẹ́kẹ́tẹ́, gbogbo láyọ̀ tẹgbà, ẹ bá wa dá padà káwọn lè fi continue justice. Òun lè ṣe máa yọ ọbẹ̀ orí ti gbalẹ̀ orí ta yín. Ọ̀tọ̀ nìkan tí mo sọ báwọn tí mo fi pé mo bá wà ṣe bóyá àtúnṣe sí àmì àtúntẹ̀ láyọ̀ náà ní bá sọ̀rọ̀ justice àtẹ̀, bá sọ̀rọ̀ justice àtẹ̀. Ẹ jọ̀wọ́ náà fi justice for Mohbad pawó. Ẹ jọ bọ́lá ti ń tẹ́wọ́ o. Ẹ tí ì fún mi o, bọ̀ wọ́n ti sọ pé mo ti gbowó rẹ̀ dí o. Ẹ fẹ́ mi náà ń tèmi, ẹ fẹ́ mi náà ń tèmi náà. Ah! Ọmọ ẹ fún mi ń tèmi náà lélẹ̀ tí mo tún ṣe yìí, mo tún fún yín jẹ alpha. Tó bá ti dàárọ̀ la, ẹ tún lọ tẹ̀ síta. Ẹ̀yin sẹ̀, ẹ̀yin lè máa fún àwọn ológun táwa máa lò. Àwa máa tọ́jú tiwa, àwa máa lò kóyín, àwa máa lò, àwa máa fi gbéra. Ẹ̀yin fúnra yín náà lè máa promote wa. Ẹ máa jẹ̀rọ̀wọ́ ẹ lókè o, lókè o, lókè o, jẹ̀rọ̀wọ́ ẹ lókè o. Ẹ alákùá, ẹ̀yin lè máa fún wa. Ọlọ́run ló máa sẹ́yìn kò sáwà ṣẹ́ẹ̀mọ̀ ni, ṣẹ́ẹ̀mọ̀ ni. Ókè, mo fẹ́ fún yín jẹ ọgbà yín ó sì pátápátá tẹ́ ẹ̀ ṣe justice for Mohbad. Ẹ sọ̀rọ̀ ayín dọ̀kan, ẹ bá yín sọ̀rọ̀, ẹ má túká, ẹ má pìsíìsì, ẹ sọ̀rọ̀ ayín dọ̀kan padà. Ẹ má yẹ kó wà nínú òkùnkùn kó máa ta fàsímọ́lẹ̀ yín. Ó ti yé yín. Ẹ má gbà fún wọn, no gree for anybody. Ṣùgbọ́n ṣẹ́rí kan tó fi ṣẹlẹ̀ yẹn, ẹ fi ṣàríkọ́gbọ́n, kẹ fi kọ́gbọ́n, kẹ má tún fọ́ victim mọ́. Ẹ má búyàn, ẹ má ṣe pé fúnyàn. Mo dẹ̀ mọ̀ yí pé sórí wọn viewers tó ti bú ẹ, tó ti rìn gbèrègbèrè, wọ́n ti wá lọ bú ẹ. Ó wá mú tara yẹn pé ẹ má worry, èmi náà ń lọ sí home mi, èmi náà máa lọ ṣépè fún yín. Ẹ̀yin lẹ fà á o. Tó bá bú ẹ, ìwọ fún ẹ ló lọ gbé bú. Tó bá mọ̀ pé ò lè gbé bú, mark live stream yẹn, mark ẹ̀ ọkọ̀ gbá live stream yẹn ní blocking kó má bàa já síbẹ̀ mọ́. Ẹ̀hẹ́n, o ò ní gbé bú, ṣùgbọ́n máa lọ gbé bú mi kan, ó wá fẹ́ lọ sọ́dọ̀ ó sì ti tiẹ̀ gangan, ìwọ náà fẹ́ lọ bú ọ padà. Ibẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀ o. Ẹ jọ, ẹ má bà justice jẹ́. Pẹ̀lẹ́, ó nákọ, ó nábo.
Ẹ má borí adé, ẹ má ṣe pé ẹ lè gbọ́, ẹ lè ní screen record kí fẹ́ràn wá ṣe pé kó ṣe pé fún yàn débi pé a lọ ṣe pé bòyá adé. Ìrùkẹ̀rẹ̀ lọ bá ń jó, ìrùkẹ̀rẹ̀ lọ bá ń jó. Ọba onígan mi, ìrùkẹ̀rẹ̀ ló máa jó. Ẹ̀yin orí. Ẹ̀yin wèrè, ẹ tún fún mi content. Ẹ ti ẹ̀wọ̀n bí Alaska ni mi gan mo ná tí mo fi gbérọ́. Ẹ tún wá jáde, ẹ lọ fún mi content púpọ̀. Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. Ẹ fẹ́ kú kọ́bọ̀ rè. Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. Ẹ bá drag mi, ó máa dùn èmi. Èmi tí mo ti drag babaláku bàbá èèyàn, mo ti drag ìyá èèyàn, mo ti drag bàbá èèyàn, mo ti drag àǹtí èèyàn. Èmi ti dira láti bẹ̀rẹ̀. Ọ mo ti má dira o, ikú apádànù má dira. Ẹ rí mi lẹ́ni mo ro láwọn fans mi nítorí pé mi ìfẹ́ kí n máa jẹ́ kó sunkún. Nǹkan eke tó ń ké yẹn, ó shock wọn, bá wọn lójijì. Mo sorry. I'm sorry, mama. I never meant to hurt you, my fans. I never meant to make you cry, but tonight, 'cause I'm in my closet. I'm sorry, my fans. You are my fans. You are my mama. You are my mama. I love you. I love you. I love you. I love you. Die. I see how you guys are fighting for Veron. I love you so much. I love you. I love you. I love you. Guys, I have with that couple of time, that small time, I don enter some office wey be say my grandfather before he die never enter that office o. Hey, I don reach where be say my grandpapa, he never enter that place before he die. Me, grandson, I come dey enter there. Ah, I don receive. Oh, mo kó tó wá fún ní ẹ jẹ́ kí n sọ yẹn sọ̀rọ̀ jọ. Àwọn celeb táwọn à ń fọ́ fún pé ah, kò fọ́ fún ẹ, ọ wá wọnú DM wa, ó tún wá ń bá wa dárò, wọ́n send prayer sí wa. Àwọn tèmi tí wọ́n wò pé ah, máa wọ bọ̀bọ̀ ilé la sọ ẹ, ah, mo gbádùn ọ̀pẹ, mo kó owó ìjẹ́, ó ń ṣe tó dáa tó dáa, òwe tó máa ń ju ó máa ń múlá. Ó tún wá sọ̀rọ̀ vẹ̀rọ mọ́ pé àbẹ̀ ó ṣe lóòótọ́ ló báyìí lóye popular tó ni tí bá sọ fún ẹ, bàbá máa ń gbé mi sọ fún ẹ, mo sọ fún ẹ náà, kò síbi tó bá dé sẹ́ wọ́n mọ̀ ẹ́ sẹ́. Ah, mo ní mi mọ wo orúkọ mi, wo fídíò bẹ, followers kọ̀ wọ ọkọ̀ ìyapa ni ó kọ̀. Ah, wọ́n tún wá lọ sanwó kó tún ṣe ṣòfò fẹ́ràn. Ah, mo fẹ́ gara yéèyàn, mo fẹ́ gara, mo fẹ́ gara, wọ́n mú wa lókè ẹ. Mo fẹ́ jẹ́ orúkọ yẹn sí King Veron, mo fẹ́ jẹ ẹ nítorí pé mo ti rí pé ó lọ fún àfàgọ̀ ẹ, mo fẹ́ gara ẹ lóyún Johnson ọ̀hún àyè ó ti fi gbéra ẹ̀yin, mo sì máa tún bọ́ ọ̀ṣọ́ tí máa kó góòlù sọ́run ẹ̀ ń jí ara. Ìgara láyọ̀nù àtijọ́ ìdí fàájà ẹ, princess ti fàájà, èlọ́tì ti fàájà láti comment section wípé bẹ̀rọ̀nù ṣe láyọ̀nù ọmọọba jẹ́ ká tún tẹ̀ wọ́n á tún wọ́n ti gbé wọ́n ti gbé báyìí, wọ́n ti end the show. From day one, orí ìta ìwọ tó bá ní mi try lọ gbé mic kí wọ́n náà bẹ̀rẹ̀ níbi tí mo ti bẹ̀rẹ̀ láti day one. Àwọn ẹlẹ́gbọ̀n òfò kan ti wá síbi, wọ́n máa ń bọ́ṣọ ní àwọn olórí burúkú, wọ́n ti sá lọ. Ìgbà tẹ́mi wọn ò gbé, wọ́n kàn jẹ́ tí wọ́n lẹ́ẹ̀kan ni o, wọ́n jẹ́ tí wọ́n lẹ́ẹ̀kan, wọ́n sá lọ. Wọ́n wá fẹ́ mọ́ àná wálẹ̀ káwọn náà máa jà fún justice. Wọ́n wá ń ta wọ́n lára lẹ́ni pé àfi justice lẹ̀. Ìwọ olórí burúkú tó ti wá sí DM mi tó ti ní kí n fi justice lẹ̀, wọ́n wá ní mo ṣe mọ́, wọ́n wá ń gbọ̀n bọ̀, wọ́n bá lẹ́nu ọ̀rọ̀ tí bá kò fọ́ ti reset fún ẹ ọ̀nà nọ́ọ̀sì ìgbà kan nìyẹn o. Tó bá dúró síwájú mi sìn, wọ́n máa yẹ kan tí ò dáa fún ẹ o, ó ti ski gbá kan jù kan lọ o. Ẹ you are right pé Veron ti ń lo escort, you are right o. Wọ́n tó ní ká fún ẹ escort tó lè tẹ̀wọ́ escort tó fọ́ o ṣáà tí wọ́n yẹn ń lò wọ́n bí omi, wọn ló ń já ẹ láyà mi Benza 5 million. Ṣé gbọ̀ngàn táwọn ń ṣe nìyẹn, ó ti a máa lọ wọ́sùn látàárọ̀, tábà wọnú pọ́ọ̀tì, àlọ́lé mechanic, àlọ́lé welder, àlọ́lé painter, àlọ́lé ibi tó ti service alpha àárín gbogbo àmójútó gbogbo iṣẹ́ tábà rán ọmọọṣẹ́ lọ.
Wọ́n lè fowó sẹ́yìn, owó tí ò tí ì tó. Ṣé à ń bá ṣe lówó ẹ̀ ní fìyà jẹ wọ́n? Ìrìn kan wá níbo ni ká lọ tiẹ̀ ká wá níbẹ̀, ẹ fẹ́ lọ jí táyà mi, ẹ fẹ́ lọ yẹ kátálísì. Ẹ ò bí èmi gọ̀, mo gọ̀ bíi tiyín báyìí. Ìyá Mohbad tó lu sgáàdì jọ́ kìíní àná, wọ́n ti gbé àdírẹ́sì ẹ̀ jáde. Ẹ̀yin wo ibi tí àwọn ti ń jẹun, ẹ̀ lè mọ̀ nítorí pé kò yé yín, ẹ̀ dẹ̀ lè mọ̀ ọ́. Mohbad, bàbá Mohbad ló jẹ́ ká mọ̀ pé Mohbad máa ń tẹ̀wó sí Wùmí, máa ń tẹ̀wó, Wùmí ló ń gbowó Mohbad bọ́. Mohbad sì tún dánú ayé ṣe á mọ ibi tí Mohbad ti ń rówó ni, ẹ lè mọ̀. Kí tó wá sí ṣòfò àti ọkọ àwọn fádà ó wà tí lẹ́mú mo ti kọ́ fi kàpá yín náà. Ó kí ni máa fà á já, kí ni máa fọkúnra fàṣẹ? Ẹ̀yin ẹ kàn jẹ́ kí n discover ara mi ni. Ẹ ìgbẹ́ bẹ̀rọ̀ tẹ́ra mọ́ ikọ̀ tó bá ń ṣe láyé yìí tó ń ṣe dáadáa. Ó jẹ́ kí n rántí grandpa mi. Ó ní tó bá jẹ́ Muslim ló ń ṣe tó ń ṣe dáadáa, tẹ́ra mọ́. Tó bá jẹ́ Christian ni tó ń ṣe dáadáa, tẹ́ra mọ́. Tó bá jẹ́ lẹ́sìn ìgbàgbọ́ náà ni tó ń ṣe, tẹ́ra mọ́. Ọmọ máa tẹ́ra mọ́, máa tẹ́ra mọ́ pátápátá, má jẹ́ kó já ẹ láyà o, Ọlọ́run. J-boy, èèyàn kan dárúkọ J-boy fún mi, wọ́n á ní mo mọ J-boy, gifter mi ló máa ń ṣe tó dáa tó dáa fún mi. Mo mọ J-boy. Ẹ bá ti rí J-boy, ẹ sá fún un. Ọmọ ayé ni o. Má bu o, má bu, má bu o. Tó bá bu ẹ, má bu padà o. Àwọn kan wà lórí TikTok, ò gbọ́dọ̀ bu wọn, má bu wọn, má bu wọn. Tó o bá kún, tó bá kún, bú wọn padà. Ẹ àánú àánú ẹ àwọn èèyàn message kan ti wọlé sí ẹ. Tó bá bú ẹ, má bu o. Ah, oh, thank you so much. Má bu wọn o, má bu wọn o, má bu wọn, má tó bá bú ẹ, má bu wọn. Gbà kámú bọ̀. Tó bá mọ̀ pé o kún ọba, bú wọn. President Tinubu ni sẹ́, Ọlọ́run sẹ́, sister mi, I see you. Ẹ na you, na you, na you. Àṣẹ. J-boy, mo rí ẹ, wọ́n ti confirm ẹ, confirm, done and dusted. Bẹ́ẹ̀ wọ́n ti stamp ẹ nínú ayé. J-boy, mo gbé fún ẹ, ó gbé máa lómi tìwótìwó. Yes, ẹ̀yin upcoming artists, let's talk. Upcoming artist, ah, kí ló dé? Gift yìí ti pọ̀ jù lẹ́nu yìí. Ah, mi ìwọ̀n ẹgbẹ́ nífẹ̀ẹ́ mi tó tó yìí o. Ikọ̀ yìí pé àwọn tó ní máa ń ah ah ẹ ẹ là ó jáde tán. Ìsìnfáǹsì ní sẹ́ẹ̀ ẹja ńlá ó fà á já ní ìmọ̀. Ó èèyàn kan ní vero ayé ẹ kò ní já fún ẹ, kò ní jẹ gbá wà á máa ṣe láìpẹ́ bẹ́ẹ̀ ní kó lọ play first game wá. Mo rorúkọ ẹ dáadáa. Sniper, ṣé sniper tèmi ni? Àwọn tó bá ń jẹ́ sniper yẹn, orúkọ ńlá ni wọ́n. Mo ní sniper kan náà. Ah, done. Sniper, thank you so much. Ó ní wàá máa ṣe live bẹ́ẹ̀ ni kó lọ play first game. Kí ló dé? Ṣé wọ́n nìkan ní 100,000, 20,000? Ọ̀dẹ̀ ní ẹ̀jẹ̀ gbé ẹ débẹ̀. Òkìkí ní sẹ́ẹ̀. Thank you so much. Sórí 20,000 tó wò yẹn, at the end of the show, TikTok máa dá sí méjì, òun máa mú kan. Ẹ̀ là sniper ní sẹ́ẹ̀. Ọlọ́run, òkìkí ní sẹ́ẹ̀. Kí ni máa ń fa àájá Scott? Kí ni máa ń bó kó ló ń fà ẹ́ lẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ Mohbad dákú. Anywhere tó bá ti sọ̀rọ̀ Mohbad dáadáa, wá ti bá wọn bẹ̀, wọ́n á gbé ẹ ṣáà ni. Tó bá ti edit fídíò ẹ̀ bí kan ṣáà lọ bí òkìkí, òkìkí jọ, òkìkí jọ sórí fídíò, òkìkí jọ, òkìkí ẹ̀pù mi jọ sórí fídíò. Wọ́n á kójọ báyìí sí káwọn wèrè sọ pé.